Gbajúmọ̀ àgbà olóṣèlú ìpínlẹ̀ Èkó ni tó jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú àti olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ káàárọ̀ oòjíire nílẹ̀ Yorùbá tiwa, tí bàbá náà tó tún joyè atọ́nà ilẹ̀ Oòduà, ìyẹn Olóyè Bọ̀dé Ìbíyínká George là ń sọ nípa ẹ̀ o. Bàbá mà ti sọ̀rọ̀ lórí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú PDP, àti bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, bó ṣe fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, tí Olóyè Bọ̀dé George tí ó gbé ẹgbẹ́ òṣèlú PDP rò sórí gidigidi, tí bàbá náà tó sì ti sọ̀rọ̀ lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Olóyè Bọ̀dé George tó ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ 80 ọdún láyé, 80 years, ó jẹ́ kó di mọ̀ wípé lóòótọ́ ẹni kò ń ṣe nǹkan ìdùnnú pé Gómìnà Adébọ́lá Adeleke ó fi ẹgbẹ́ òṣèlú PDP àwọn sílẹ̀, ṣùgbọ́n ó lọ́rọ̀ ó yé òun nítorí pé gómìnà náà kò fẹ́ kómi òṣèlú gbóhùn lọ ní, nítorí pé ó ti wòye nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn. Ó rí i pé dàrúdàpọ̀ ó wà bẹ́ẹ̀ ló ní Adeleke mọ̀ pé ó léwu fóun, ìní ọkùnrin náà ló fi tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Olóyè Bọ̀dé George wá jẹ́ kó di mọ̀ wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ tọwọ́ ọmọ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún Nyesom Wike, wípé kó lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, nítorí pé òun gan ló wà lẹ́yìn gbogbo rògbòdìyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò yìí. Olóyè Bọ̀dé George ní Wike ló ń da ẹgbẹ́ rú, ṣùgbọ́n tó ní kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Ó wá gba Wike nímọ̀ràn, ó ní kó lọ rántí wípé ẹgbẹ́ òṣèlú PDP yìí òun ló máa ti da gbogbo nǹkan tó dà láyè. Ó ní lábẹ́ ẹgbẹ́ òṣèlú àwọn ló ti ṣe alága ìjọba ìbílẹ̀, local government chairman. Ó ní bẹ́ẹ̀ ló ti di mínísítà, ó ní bẹ́ẹ̀ ló máa gbà di gómìnà ìpínlẹ̀ kó tó tún wá di mínísítà lásìkò yìí. Ó ní ṣó wá yẹ kí Wike kó wá ba irú ilé tó sọ di nǹkan ńlá bẹ́ẹ̀ láyé tó yẹ kó bàjẹ́ ni? Tí Bọ̀dé George sì jẹ́ kó di mọ̀ pé kí Wike lè rántí pé ohun tó ń tán lọ́dún eégún ọmọ alágbà, ó ń padà bọ̀ wá ràkàrà láti fi jẹ̀kọ. Bákan náà, Bọ̀dé George ní kí Tinubu fún rẹ̀ kí òun náà kó lọ ṣọ́ra. Ó ní gbogbo bó ṣe ń wá ọ̀nà láti pa gbogbo àwọn alátakò lẹ́nu mọ́ àti láti rẹ́yìn gbogbo olóṣèlú alátakò, ó ní ó léwu fún ìjọba àwa ara wa, ìyẹn tí wọ́n ń pè ní democracy lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ̀dé George ní kí Tinubu kó lọ kẹ́kọ̀ọ́. Ó ní lọ́jọ́ sí láyà àwọn bàbá wa, ìyẹn lásìkò òṣèlú àkọ́kọ́ tó ń pè ní First Republic, ó ní kó tó di pa àwọn sójà dá sí ìjọba tán fagídí gbàjọba, ó ní bí gbogbo ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà rèé o. Ó ní kí Tinubu rántí tán, kó má jẹ́ kó tó dàrú, kó má jẹ́ kó bàjẹ́ lórí òun, nítorí tó ní bá ṣe ya wọlé ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n padà tí lọ́jọ́ 18 oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ló jẹ́ nǹkan ìbànújẹ́ àti nǹkan tí ó léwu púpọ̀ fún ètò ìjọba democracy àti ètò ìjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà.